Eré bẹ̀rẹ̀. Ọya Ọ̀kàrá ló ti ń yíṣọ yìí. Ṣé mo sọ fún yín pé gbogbo tọ̀sán tẹ́ ń rí ìfáàrà ni? Ṣé ẹ rí i pé eré dójú ẹ̀ báyìí? Ẹ ẹ̀dẹ̀ tí ì rí nǹkan kan. Ẹ rí pẹlẹmbẹ wò lénìí. Fáǹfààní gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé iṣẹ́ wa, Lutas Films and Records International, agbáṣà ní gbogbo àgbáyé. À ń fọ́nrán fídíò CD báyìí, ó sì wà lórí CD. Fáǹfààní ẹ̀yin tí ẹ máa ń ra CD, ẹ̀ ó sì wà. Bákan náà, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí social media, ẹ máa pàdé wa lórí Lutas TVC, Lutas TVC, ìyẹn ní YouTube channel wa. Ọya ló ń yíṣọ yìí o. Ẹ wàrà tó fi yí aṣọ eléyìí. Lutas TVC lórí YouTube, bákan náà lórí TikTok, Lutas TVC Tàlàbí lórí Instagram àti Facebook. Máa bá a share, kẹ́ máa like ẹ̀, máa bá a subscribe sórí YouTube channel wa. Iná ní tánwó yín. Ọya ló ń ṣeré lọ́wọ́lọ́wọ́. Ah, ẹ tún wo àrà tí Ọya fi yí aṣọ eléyìí. Ẹsẹ̀ ló fi gbé ńlẹ̀, ó dẹ̀ yí bírí ló gbé lọ sórí. Ah, àrà ọ̀tọ̀ leléyìí, àrà ọ̀tún ni. Ẹ rí i pé àwọn eré tí Ọya ń ṣe yìí, àwọn eré má lè gbàgbé ni, àwòtúnwò ni. Ọya lóyún ti wà lórí ìjókòó iṣẹ́ rí. Ẹ̀rí bó tún ṣe yí yẹn. Àrà oríṣiríṣi lọ́yà fi ń yíṣọ lénìí. Gbà tí eré tó ṣe owó èṣọ̀ ló lórí, ẹ̀rí bọ́n ṣe ń náwó fún eégún wọn. Kò tí ì tán síbẹ̀ o, Ọya sì ń bínú tán o. Eégún ìṣeré tẹ̀gàn ni ẹ̀ eré ni. Àwọn eégún ló ti gbé aṣọ dání yìí o. Tí Ọya wà wájú àrà kan ló tún fẹ́ dá yìí. Hey! Ṣe rí pé àrà tí Ọya tún dá yìí, eléyìí tún gbẹnu tán.
Táyà ló ti yíṣọ yẹn. Àwọn àrà oríṣiríṣi ni Ọya fi ń yíṣọ lọ́jọ́ tèmi. Ẹ̀hẹ́n. Wọ́n ti tú ẹní kúrò, àgọ́ adìyẹ ló wà níbi tí wọ́n fi ẹní bò tẹ́lẹ̀. Ẹ̀hẹ́n. Inú àgọ́ adìyẹ ni Ọya ti ń wọ̀ lọ yìí o. Ó tún fẹ́ dára kan nínú àgọ́ adìyẹ yìí. Wọ́n ní ẹ̀sùn mẹ́yìn ẹ fílẹ̀, ẹ jẹ́ ká wo eré tí Ọya ń ṣe. Ẹ̀hẹ́n, ó ti yí aṣọ ìsódì nínú àgọ́ adìyẹ. Ó máa tún yí sí ojú padà ṣẹ́rí. Ṣẹ́rí pé Ọya ti yí aṣọ yìí. Bó ṣe ń yí sẹ́sọ̀ bẹ́ẹ̀ ló ń yí sójú nínú àgọ́ adìyẹ ni o. Léyìí tún yàtọ̀. Àwọn eré má lè gbàgbé ni àwọn eré tí Ọya ṣe lénìí. Ẹ tún rí nǹkan tí Ọya dà. Àrà oríṣiríṣi la kàn rí ní ọwọ́ Ọ̀yádolú ti ìlú Ìpájà. Ẹ̀hẹ́n.
Lẹ́yìn tí Ọya ti ṣeré lóníranran, ọba alágàdá ó di alábala. Èṣọ̀run, ẹ mà kú ewu, ewu náà kì í pàwòdì, àwòdì ó kú ewu.
Àpọ̀dàmọ́ra kábíyèsí.
Lórúkọ aláṣẹ apàṣẹ iléeṣẹ́ wa Lutas Films and Record International, ilé ò ní lé wa, ọ̀nà ò ní ràn wá, ó dàbọ̀ o.
Mo dúpẹ́ lọ́wọ́ àṣà, mo dúpẹ́ lọ́wọ́ ọba tó pàṣẹ. Ọba jẹ́kó, ọba dùkúlẹ̀bọ, ọba nàró bọ, òkúta gbé lọ sọ́jà tó tà wọ́n pèlè kú. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, mo wá dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó rẹ fáráyé tí ojú òtì mí, tí mo rí awọ ọ̀hún náà tí mo rí ṣe, táwọ̀ ọ̀hún náà tí kò ya mọ́ mi lọ́wọ́, táwọn fi awo táwọn bàbá náà fi lé lọ́wọ́ kò ya mọ́ mi lọ́wọ́. Lágbára Elédùmarè, gbogbo àwọn tó ń bọ̀ lẹ́yìn mi náà, awo náà kò ní ya mọ́ wọn lọ́wọ́ o. Lágbára kọ́dá, lágbára ṣẹ̀dá, gbogbo ẹ̀yin tẹ́ wá sínú pàdé àjọ bá mi ṣe ọdún Ọya ni. Àdélébáre, àrìnàkóre, òǹkà ìrẹ́lẹ̀ máa ṣe. Wọn náà gba aṣọdúnmọ́dún, aṣọdúnmọ́dún, aṣọ́ròmọ́rò làwọn aṣọ́ròmọ́rò. Ọdọọdún lẹ̀ wá wà, ọdọọdún lẹ̀ máa wà sówó, ẹ wà sọ́lá, ẹ wà sálàáfíà, ẹ wà sẹ́mi gígùn, ẹ wà sẹ́yìn kú máa lọ́nà báyìí. Àkàràmàgbò kì í pọdún jẹ, èmi pẹ̀lú tí àní pọdún jẹ o.